Gbogbo ń tẹ bá bá ń bí.
Ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó báyìí.
Gbogbo ń tẹ
Ẹ jókòó.
Ó ti ń bọ̀rọ̀ nǹkan bọ̀ yẹn, ẹ jókòó. Ẹ̀yin celebrant, ẹ jókòó.
I will come and meet you.
Gbogbo ń tẹ bá ti bá ń bí, ẹ̀yin lẹni. Ẹ̀yin lẹni.
Irọ́ ni o. Are you for real?
Ẹ bá bá passport mi náà bẹ̀, ẹ̀yin tẹ máa fi travel.
Ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká.
Jẹ́ ká yànnà náà. Jẹ́ ká yànnà náà. Èmi bàbá ìjọ náà.
Eléyìí kò tí ì ṣe.
Gbogbo ń tẹ́ bá bá ẹ̀yin lẹni. Pounds wà ń bẹ̀ o.
Ó ti jókòó. Ó ti jókòó again ni. Ẹ irọ́ ni o. Eléyìí yọ gbígbé o, eléyìí yọ gbígbé o, eléyìí yọ gbígbé o. Àwọn ọmọ tó fún yín.
Popsi, ah, kí ló dé? Àwọn obìnrin lẹ máa ń bú pé a máa ń pẹ́ ká tó múra tán. Èmi obìnrin rèé, mo ti ṣetán, mo ti múra tán látàárọ̀. Ẹ̀yin tẹ́ jọ́kùnrin lẹ ń fà nínú ilé. Ah, ọlọ́jọ́ bí bọ́ síta, jẹ́ ká lọ, ọjọ́ ń lọ.
Ìlú Canada ni wọ́n ti yó. Nga nílùú Canada ni wọ́n ti yó. Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tí Ọlọ́run. Ìlú Canada ni wọ́n ti gẹ́rẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́gbà gẹ́rẹ́gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ gbà.
Kí ló dé tẹ wá pẹ́ tó yìí nínú ilé?
Ìní ọjọ́ bí mi, ìmúra outing wa, òun ni mò ń sáré parapọ̀ lórí ẹ̀. Mo tún ṣe máa tan tẹlifíṣàn báyìí gbágá, mo kàn tó rí Àjàní Canada ní orí Ògìdán YouTube channel. Mo ní, "Ah, nǹkan méjì ni mò ń ṣe lénìí. Mo ń celebrate ọjọ́ bí mi, mo tún wá ń ṣe nǹkan ayọ̀, fíìmù mi tún wá jáde lénìí ọjọ́ bí mi. Mo wá ń dunnú, mo wá ń pẹ́ múra pé ẹ bá mi sọ káwọn èèyàn gbọ́ pé ẹ ṣe kí ni ẹ help me."
Ìtorí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ ń kí yín wípé ẹ kú oríire ọjọ́ ẹ̀ní. Ẹ kú ayọ̀ ọjọ́ òbí.
Thank you.
Ẹ dẹ̀ tún kú oríire ti movie yín tó ṣẹ̀ṣẹ̀ jáde.
Thank you. Thank you.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀, Ajani in Canada, a movie by Afeez Abiodun, is now showing on Ogidan TV YouTube channel.
Oh God. Oh God.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọkọ mi tẹ́ ẹ fẹ́ bá yọ̀, tẹ́ ẹ fẹ́ bá yọ̀ ayọ̀ ọjọ́ ìbí, ẹ jọ̀ọ́, the only way tẹ́ lè fi bá yọ̀ ayọ̀ ọjọ́ ìbí, tẹ́ lè fi fẹ́ hàn sí, òun ni pé kẹ́ ẹ lọ sí orí Ògìdán TV, kẹ́ ẹ lọ bá wọn wo fíìmù wọn tó ṣẹ̀ṣẹ̀ jáde, Àjàní in Canada.
Bó ṣe lè celebrate mi léni tó ní mi máa dùn ní wípé bó ṣe ń wo fíìmù mi Àjàní in Canada yẹn, máa share ẹ̀ káwọn èèyàn gbọ́, kí gbogbo ayé mọ̀ pé Àjàní in Canada showing on Ògìdán YouTube channel.
Ọmọ lọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á
ṣe púpọ̀ bí ọdún fẹ̀sọ̀ máa jó ìjó ní pápánpákó pàràǹpàpà ìgbà.
Kí ló ṣe yín báyìí?
Happy birthday.
Ok, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ́ ẹ celebrate tọkọtaya ní ọjọ́ birthday tiwa náà. Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín o, oore òní wọ́n lè ti gbogbo yín náà.
Àmín.
Thank you everyone, thank you lovers, thank you colleagues.
Kò jù báyọ̀ lọ ni.
Bẹ́ẹ̀ lọ.
Okay o, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. We want to say a very big thank you to all of you. Thank you for celebrating us. Thank you for the love always. God bless you. Ẹ ṣé, a dúpẹ́ gidi gan ni. A dẹ̀ tún fẹ́ fi opportunity, a fẹ́ fi àsìkò yìí, a fẹ́ fi sọ fún yín pé Àjàní in Canada, Àjàní in Canada, Àjàní tó ti abúlé lọ sí Canada lọ da gbogbo ìlú Canada rú, ó ti wà lórí Ògìdán TV. Please go and watch it.
Yeah, another gift tẹ́lẹ̀ fún wa ta lè appreciate jùjùjù nìyẹn. Kẹ́ lọ sórí Ògìdán YouTube channel, kẹ́ wo Àjàní in Canada, kẹ́ spread it out kí gbogbo ayé gbọ́, kọ́run mọ̀. Ẹ wo, tẹ́ bá ti spread it out tí gbogbo ayé gbọ́ tó ti lọ fáfáfá, máa fún yín ní 70 billion.
Kí lẹ máa fi mi?
Máa fún yín ní blow lémú imú yín ayọ̀ alẹ́lẹ́.
Eré o.
Èmi ni èmi ọkọ ẹni. Mo release fíìmù, ó sọ fáwọn èèyàn pé kí wọ́n wò. Ó ti change gan, ó ti change. Ṣé ìyàwó lélẹ̀ àbí sunwó ná? Ọmọ tó bá níyẹ̀wò ní sùn, wọn náà ní fojú korun. Tó o bá ti sọ fáwọn fans, àwọn olólùfẹ́ pé kán lọ wàjà ní Canada lórí Ògìdán YouTube, máa yẹn dákú ni o, kò kàn mí o.
Bó ṣe ní sùúrù. Ẹ fi mí lọ́rùn sílẹ̀ kí n lè sọ fún wọn.
Mi fi Bó ṣe máa sọ náà rèé o, bó ṣe máa sọ, àfi tó bá sọ tí mo ti rí changes yẹn ni màá tó fi ẹ lẹ̀. Oya, oya, ya máa sọ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi wá Àjàní ní Canada.
Ẹ lórí Ògìdán YouTube.
Ó wà lórí Ògìdán TV YouTube.
ní Kó trend, kó lọ fà.
Ẹ bá mi wọ kó trend, kẹ bá mi ṣe Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ní views rẹpẹtẹ.
Ó trend kó lọ fà. Gan.
Ẹ jẹ́ ẹ bá mi bó lọ kó lọ fà.
Ó better.
Ẹ jọ̀ọ́ tó lọ ẹ bá jẹ́ kọ́kọ́ mi pa mí.
Ó better, ó better, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó better. Ṣé ẹ kí n ṣe máa fagídí sọ nǹkan fún ẹ? Kò tó ṣe. Ṣé ẹ kí n fagídí sọ nǹkan fún ẹ?
Pọ̀pùsí.
Ẹ?
Ẹ ti jẹ tán.
Kí ló mí?
Wàhálà.
Kí ló mí?
Mo ń lọ.
Níbo?
Mo ń lọ.
Sílé àbí ọ̀dọ̀ mi?
Mo ń fi yín lẹ̀.
Ẹ ó ṣe kí ẹ bá.
Àjàní, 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 Pọ̀pùsí.
Àṣẹ wà ókè. Ní mọ́tọ́lá ṣe gbádùn.
Ṣé mo wà òkè rí ti báwo?
Èmi lè ń pariwo Àjàní, Àjàní, Àjàní. Gbà olórí kìmí change, gbà olórúkọ mi change tó ń sá Àjàní, Àjàní.
Babe, but orúkọ fíìmù ẹ tó ṣe jáde ni mo fi ń pè ẹ́ náà.
O orúkọ fíìmù ló fẹ́ máa fi pè mí ń sìn. Ok, ó kúkú fi Canada sí kí n kúkú máa jájà ní Canada. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ok, róòtú wọn náà play nínú ẹ̀, ìwọ àti wèrè oníṣan ńlá tó pèrè lómìsóre yẹn, kí n máa pè wọ́n náà ní pátì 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 pátì, àwọn fún ẹ pàlà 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 ẹ̀.
Ọ̀sẹ̀ ẹ máa gbé sanlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah, ah, ṣé bí fíìmù yín náà? Ẹ wo ẹ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre, ẹ má bínú sọkàn mi, wọ́n tún ti gbéṣẹ́ wọn dé, kí ni wọ́n tún ti jẹun sí wọn. Àjàní in Canada is now showing on Ògìdán TV YouTube channel. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wọn wò.
Torí ẹ ló jẹ́ ń pè mí lájà ní. Orúkọ tó máa pè mí sí ni ẹ tó máa ní ẹ bá fi mi jèrè Àjàní Canada. Mi mọ̀ pé ẹ ló sọ Àjàní Canada lórí Ògìdán YouTube channel. Ẹ máa pè mí lájà ní, ẹ máa pa ọ́ náà ní pátì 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 pátì.
Ibo ló ti rí owó tó fi so hotel?
Mo ní òun lọ́kàn àti sùn tẹ́lẹ̀, Ọlọ́run lọ́kàn ìdáná mi.
Ọlọ́run ló ṣàánú ẹ̀. Ọlọ́run ló ṣàánú ẹ̀. Ọlọ́run ló ṣàánú ẹ̀ tó fi so hotel.